Lúùkù orí 8. Ó sì ṣe lẹ́yìn náà tí ó ń la gbogbo ìlú àti ìletò lọ, ó ń wàásù, ó ń ro ìhìn ayọ̀ ìjọba Ọlọ́run. Àwọn 12 sì ń bẹ lọ́dọ̀ rẹ̀, àti àwọn obìnrin kan tí a ti mú láradá kúrò lọ́wọ́ àwọn ẹ̀mí búburú àti nínú àìlera wọn, Màríà tí à ń pè ní Magdaleni, lára ẹni tí ẹ̀mí èṣù méje ti jáde kúrò, àti Jòhánà aya Kúsà tí í ṣe ìríjú Hẹ́rọ́dù, àti Sùsánà, àti àwọn pípọ̀ mìíràn tí wọ́n ń ṣe ìránṣẹ́ fún un nínú ohun ìní wọn. Nígbà tí ọ̀pọ̀ ìjọ ènìyàn péjọpọ̀ láti ìlú gbogbo sì tọ̀ ọ́ wá, ó fi òwe bá wọn sọ̀rọ̀ pé, Afúnrúgbìn kan jáde lọ láti fún irúgbìn rẹ̀. Bí ó sì ti ń fúnrúgbìn, díẹ̀ bọ́ sí ẹ̀bá ọ̀nà, a sì tẹ̀ ẹ́ mọ́lẹ̀, àwọn ẹyẹ ojú ọ̀run sì ṣá a jẹ. Òmíràn sì bọ́ sórí àpáta, bí ó sì ti hù jáde, ó gbẹ nítorí tí kò ní ìrinlẹ̀ omi. Òmíràn sì bọ́ sínú ẹ̀gún, ẹ̀gún sì bá a ru sókè, ó sì fún un pa. Òmíràn sì bọ́ sí ilẹ̀ rere, ó sì ru sókè, ó sì so èso ọ̀rọ̀ọ̀rún. Nígbà tí ó sì wí nǹkan wọ̀nyí tán, ó nahùn wí pé, ẹni tí ó bá ní etí láti fi gbọ́, kí ó gbọ́. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bi í léèrè wí pé, kí li a lè mọ òwe yìí sí? Ó sì wí fún wọn pé, ẹ̀yin li a fi fún láti mọ ọ̀rọ̀ ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run, ṣùgbọ́n fún àwọn mìíràn lí òwe, pé ní rírí kí wọn kí ó má lè rí, àti gbígbọ́ kí ó má lè yé wọn. Ǹjẹ́ òwe náà li èyí, irúgbìn li ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn tí ẹ̀bá ọ̀nà li àwọn tí ó gbọ́, nígbà náà li èṣù wá, ó sì mú ọ̀rọ̀ náà kúrò lí ọkàn wọn, kí wọn kí ó má ba à gbàgbọ́, kí a má ṣe gbà wọ́n là. Àwọn tí orí àpáta li àwọn nígbà tí wọ́n gbọ́, wọ́n fi ayọ̀ gba ọ̀rọ̀ náà. Àwọn wọ̀nyí kò sì ní gbòǹgbò, wọn á gbàgbọ́ fún sáà díẹ̀, nígbà ìdánwò wọn á padà sẹ́yìn. Àwọn tí ó bọ́ sínú ẹ̀gún li àwọn nígbà tí wọ́n gbọ́ tán, wọ́n lọ, wọ́n á sì fi ìtọ́jú àti ọrọ̀ àti ìrora ayé fún pa, wọn kò sì lè so èso àsogbó. Ṣùgbọ́n ti ilẹ̀ rere li àwọn tí wọ́n fi ọkàn òtítọ́ àti rere gbọ́ ọ̀rọ̀ náà, wọ́n dì í mú ṣinṣin, wọ́n sì fi sùúrù so èso. Kò sí ẹnikẹ́ni, nígbà tí a bá tan fìtílà tán, tí yóò fi ohun èlò bò ó mọ́lẹ̀, tàbí tí yóò gbé e ka abẹ́ àkẹ́tẹ̀, bí kò ṣe kí ó gbé e ka orí ọ̀pá fìtílà, kí àwọn tí ń wọ ilé kí ó lè rí ìmọ́lẹ̀. Nítorí kò sí ohun tí ó lùmọ̀ tí a kì yóò fi hàn, bẹ́ẹ̀ ni kò sí ohun tí ó pamọ́ tí a kì yóò mọ̀ tí kì yóò sì yọ sí gbangba. Ǹjẹ́ kí ẹ̀yin kí ó máa kíyèsára bí ẹ̀yin ti ń gbọ́, nítorí ẹnikẹ́ni tí ó bá ní, òun li a ó fi fún, àti ẹnikẹ́ni tí kò bá sì ní, lọ́wọ́ rẹ̀ li a ó sì gba èyí tí ó ṣe bí òun ní. Nígbà náà ni ìyá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ tọ̀ ọ́ wá, wọn kò sì lè súnmọ́ ọn nítorí ọ̀pọ̀ ènìyàn. Wọ́n sì wí fún un pé, ìyá rẹ àti àwọn arákùnrin rẹ dúró lóde, wọ́n ń fẹ́ rí ọ. Ó sì dáhùn, ó wí fún wọn pé, ìyá mi àti àwọn arákùnrin mi li àwọn wọ̀nyí tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n sì ń ṣe é. Ó sì ṣe ní ijọ́ kan, ó sì wọ ọkọ̀ kan lọ Ti òun ti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó sì wí fún wọn pé, "Ẹ jẹ́ kí àwa kí ó rékọjá lọ sí ìhà kejì adágún." Wọ́n sì ṣíkọ̀ lọ. Bí wọ́n sì ti ń lọ, ó sùn, ìjì ńlá sì dìde, ó ń fẹ́ lí ojú adágún, wọ́n sì kún fún omi, wọ́n sì wà nínú ewu. Wọ́n sì tọ̀ ọ́ wá, wọ́n sì jí i wí pé, "Olùkọ́ni, Olùkọ́ni, àwa gbé." Nígbà náà li ó dìde, ó sì bá ẹ̀fúùfù òun ríru omi wí, wọ́n sì dá, ìdákẹ́rọ́rọ́ sì dé. Ó sì wí fún wọn pé, "Ìgbàgbọ́ yín dà?" Bí ẹ̀rù ti ń ba gbogbo wọn, tí háà sì ń ṣe wọ́n, wọ́n ń bi ara wọn pé, "Irú ọkùnrin kí li èyí? Nítorí ó bá ẹ̀fúùfù òun ríru omi wí, wọ́n sì gbọ́ tirẹ̀." Wọ́n sì gúnlẹ̀ ní ilẹ̀ àwọn ará Gádárà tí ó kọjú sí Gálílì. Nígbà tí ó sì sọ̀kalẹ̀, ọkùnrin kan pàdé rẹ̀ lí ẹ̀yìn ìlú náà, tí ó ní àwọn ẹ̀mí èṣù fún ìgbà pípẹ́, tí kì í wọ aṣọ, bẹ́ẹ̀ ni kì í jókòó ní ilé kan, bí kò ṣe ní ibojì. Nígbà tí ó rí Jésù, ó ké, ó wólẹ̀ níwájú rẹ̀, ó wí lí ohùn rara pé, "Kí ní ṣe tèmi tìrẹ, Jésù, ìwọ ọmọ Ọlọ́run ọ̀gá ògo? Èmi bẹ̀ ọ́, má ṣe dá mi lóró." Nítorí tí ó ti wí fún ẹ̀mí àìmọ́ náà pé kí ó jáde kúrò lára ọkùnrin náà. Nígbàkúgbà ní í sá máa mú un, a sì fi ẹ̀wọ̀n àti ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dè é, ó sì dá gbogbo idẹ náà, ẹ̀mí èṣù náà sì darí rẹ̀ sí ijù. Jésù sì bi í pé, "Orúkọ rẹ?" Ó sì dáhùn pé, "Líjíọ́nì, nítorí tí ẹ̀mí èṣù púpọ̀ wọ̀ ọ́ lára lọ. Wọ́n sì bẹ̀ ẹ́ pé kí ó má ṣe rán wọn lọ sínú ibú. Agbo ẹlẹ́dẹ̀ púpọ̀ sì ń bẹ níbẹ̀ tí ń jẹ lí orí òkè. Wọ́n sì bẹ̀ ẹ́ kí ó jẹ́ kí àwọn wọ inú wọn lọ, ó sì jọ̀wọ́ wọn. Nígbà tí àwọn ẹ̀mí èṣù sì jáde kúrò lára ọkùnrin náà, wọ́n sì wọ inú àwọn ẹlẹ́dẹ̀ lọ. Agbo ẹlẹ́dẹ̀ sì tú pùú, wọ́n sì súré lọ sí ibi bèbè sínú adágún, wọ́n sì rì sínú omi. Nígbà tí àwọn tí ń bọ́ wọn rí ohun tí ó ṣẹ̀, wọ́n sá, wọ́n sì lọ, wọ́n sì ròyìn ní ìlú àti ní ilẹ̀ náà. Nígbà náà ni wọ́n jáde lọ í wo ohun náà tí ó ṣe. Wọ́n sì tọ̀ Jésù wá, wọ́n sì rí ọkùnrin náà lára ẹni tí àwọn ẹ̀mí èṣù ti jáde lọ. Ó jókòó lẹ́bàá ẹsẹ̀ Jésù, ó wọṣọ, iyè rẹ̀ sì bọ̀ sípò, ẹ̀rù sì bà wọ́n. Àwọn tí ó rí i sì ròyìn fún wọn bí ó ti ṣe tí a fi mú ẹni tí ó lé ẹ̀mí èṣù láradá. Nígbà náà ni gbogbo ènìyàn láti ilẹ̀ Gádárà yíká bẹ̀ ẹ́ pé kí ó lọ kúrò lọ́dọ̀ wọn. Ẹ̀rù sì bà wọ́n gidigidi. Ó sì bọ́ sínú ọkọ̀, ó padà sẹ́yìn. Ǹjẹ́ ọkùnrin náà tí ẹ̀mí èṣù jáde kúrò lára rẹ̀, ó bẹ̀ ẹ́ kí òun kí ó lè máa bá a gbé. Ṣùgbọ́n Jésù rán an lọ wí pé, "Padà lọ ilé rẹ, kí o sì sọ ohun tí Ọlọ́run ṣe fún ọ bí ó ti pọ̀ tó." Ó sì lọ, ó ń ròyìn já gbogbo ìlú náà bí Jésù ti ṣe ohun ńlá fún òun tó. Ó sì ṣe, nígbà tí Jésù padà lọ, àwọn ènìyàn tẹ́wọ́ gbà á, nítorí tí gbogbo wọn ti ń retí rẹ̀. Sì kíyèsi, ọkùnrin kan tí à ń pè ní Jáírù, ọ̀kan nínú àwọn olórí sínágọ́gù, ó wá, ó sì wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ Jésù, ó bẹ̀ ẹ́ pé kí ó má ṣàì wá sí ilé òun, nítorí ó ní ọmọbìnrin kan ṣoṣo, ọmọ ìwọ̀n ọdún 12, ó ń kú lọ. Bí ó sì ti ń lọ, àwọn ènìyàn Ń há a lí ààyè obìnrin kan tí ó ní ìsun ẹ̀jẹ̀ láti ìgbà ọdún 12, tí ó ná ohun gbogbo tí ó ní fún àwọn oníṣègùn, bẹ́ẹ̀ ni a kò lè mú un láradá láti ọwọ́ ẹnìkan wá. Ó wá lẹ́yìn rẹ̀, ó fi ọwọ́ tọ́ ìṣẹ́tí aṣọ rẹ̀, lọ́gán ni ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ. Jésù sì wí pé, Ta li ó fi ọwọ́ tọ́ mi? Nígbà tí gbogbo wọn sẹ́, Pétérù àti àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ wí pé, Olùkọ́ni, àwọn ènìyàn ń há ọ lí ààyè, wọ́n sì ń bì lù ọ́, ìwọ sì wí pé, Ta li ó fi ọwọ́ kàn mí? Jésù sì wí pé, Ẹnìkan fi ọwọ́ kàn mí, nítorí tí èmi mọ̀ pé àṣẹ jáde lára mi. Nígbà tí obìnrin náà sì mọ̀ pé òun kò farasin, ó wárìrì, ó wá, ó sì wólẹ̀ níwájú rẹ̀, ó sì sọ fún un lí ojú àwọn ènìyàn gbogbo nítorí ohun tí ó ṣe, tí òun fi fi ọwọ́ tọ́ ọ, àti bí a ti mú òun láradá lójúkan náà. Ó sì wí fún un pé, Ọmọbìnrin, tújúká, ìgbàgbọ́ rẹ mú ọ láradá, máa lọ ní àlàáfíà. Bí ó sì ti ń sọ̀rọ̀ lí ẹnu, ẹnìkan ti ilé olórí sínágọ́gù wá, ó wí fún un pé, Ọmọbìnrin rẹ kú, má yọ Olùkọ́ni lẹ́nu mọ́. Ṣùgbọ́n nígbà tí Jésù gbọ́, ó dá a lí ohùn wí pé, Má bẹ̀rù, gbàgbọ́ nìkan ṣá, a ó sì mú un láradá. Nígbà tí Jésù sì wọ ilé, kò jẹ́ kí ẹnikẹ́ni wọlé, bí kò ṣe Pétérù àti Jákọ́bù àti Jòhánù àti bàbá òun ìyá ọmọbìnrin náà. Gbogbo wọn sì sọkún, wọ́n ń pohùnréré ẹkún rẹ̀. Ó sì wí fún wọn pé, Ẹ má sọkún mọ́, kò kú, sísùn li ó sùn. Wọ́n sì fi í ṣẹ̀fẹ̀, wọ́n sá mọ̀ pé ó kú. Nígbà tí ó sì sé gbogbo wọn mọ́ òde, ó mú un lé ọwọ́, ó sì wí pé, Ọmọbìnrin, dìde. Ẹ̀mí rẹ̀ sì padà bọ̀, ó sì dìde lọ́gán. Ó ní kí wọn kí ó fún un lí oúnjẹ. Ẹnu sì ya àwọn òbí rẹ̀, ṣùgbọ́n ó kìlọ̀ fún wọn pé kí wọn kí ó má ṣe wí fún ẹnìkan lí ohun tí a ṣe.